Àtíkù wá jáde, Peter Obi òun náà jáde báyìí pé ẹjẹ́ àjọṣe kínní kó papọ̀. Arẹ́gbẹ́ṣọlá Rauf ọ̀nbẹ̀ńbẹ̀ àtàwọn èèkàn ẹ̀kan tá a gbà pé èèkàn olóṣèlú ni wọ́n Nàìjíríà, wọ́n kóra wọn pọ̀, wọ́n ní ẹgbẹ́ òṣèlú ADC làwọn ò fi dìbò ní 2027. Níwòye tí gẹ́gẹ́ bí èèkàn olóṣèlú, ǹjẹ́ rí àwọn ẹgbẹ́ alátakò gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú tá a lè pè ní third force, tàbí tirun tó ṣẹlẹ̀ ní 2015 lè repeat rẹ̀ nínú ìtàn Nàìjíríà?
Bẹ́ẹ̀ni, ó lè repeat rẹ̀ tí PDP àti APC tí wọ́n bá ti kó ẹgbẹ́ wọn mára dáadáa, ó lè repeat rẹ̀. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Because ní 2015 tó ń sọ yẹn, kò sẹ́ni tó mọ̀ pé ó lè ṣẹlẹ̀ pé governor márùn kan tó jáde kó nu PDP tí wọ́n dẹ̀ join wọn, tí wọ́n dẹ̀ gbàjọba yẹn. So eléyìí náà àti nítorí wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ló ń kálukú fi ń rò pé àbí yóò ṣe. Ó dìgbà tí àwọn míì bá join wọn. Nǹkan tá à ń sọ ń pa ADC, mi rò pé ó ti ju a week lọ àbí 2 weeks tí ó bẹ̀rẹ̀.
2 weeks
So ẹni tó bá dúró wípé àwọn kìíní ibi tẹ́ bá ti ń rí gbogbo àwọn èèyàn tó tó báyẹn, ẹ kẹ́ ẹ mọ̀ pé àwọn kan sì forí pamọ́ tí ò ti jáde. So anybody ló lè jáde.
Ìròmí wọn ti ń jó lórí omi.
Bẹ́ẹ̀ ni àwọn míì, àìmọye governors ní APC àti ní PDP tó máa wà nínú ẹgbẹ́ yẹn tẹ́ẹ̀dẹ̀ ní mà. So ohun títí kìíní yẹn bá súnmọ́, ẹ̀ẹ̀kan rí bóyá ń jẹ́ tó bá fẹ́ ṣe confession ni o, bóyá jẹ́ ẹ̀ẹ̀kan rí tó ń kálukú wa pull out. So kò ṣeé fi ṣeré, kò dẹ̀ jẹ́ sọ pé ẹnìkan ò, ẹgbẹ́ kan ò lè débi kankan. Irọ́ ẹ máa ń sọ bẹ́ẹ̀, irọ́ ló ń pa.
Ṣé ká wò ó pé ká wá gbé wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́ náà pé ṣó lè rí bẹ́ẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́?
Ó lè rí bẹ́ẹ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́ náà.
Kò tí ì sí third force tó tí ì sọ pé òun.
Ẹ bẹ́ẹ̀ ni, irú eléyìí náà bí mo ti sọ yìí, ó lè rí bẹ́ẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ tí PDP ò bá kó àwọn èèyàn rẹ̀ kan kó wọn mára, tí APC ò bá kó èèyàn rẹ̀ kan kó wọn mára, oníkálukú á rí bí alternative ni. Ìkọ́sẹ́ tí nǹkan lè máa ṣe tí ó nínú ẹgbẹ́ kan tó bá ń ríru eléyìí, á fẹ́ lọ ọbẹ̀ náà ni. So tẹ́ bá fojú wò pé tí lágbájá bá lọ kò sí nǹkan kan, mẹ́wàá wà o.
Mẹ́wàá wà.
Mẹ́wàá wà. Ẹni tẹ́ ẹ̀rọ ó lè jáde. Wọ́n á dẹ̀ máa irú bí governor ṣe wà, wọ́n á dẹ̀ máa tẹ̀lé governor lẹ́yìn, wọ́n á dẹ̀ máa bá ADC sọ̀rọ̀. Ẹgbẹ́ ṣe rí bó ṣèlú ṣe rí ni ẹ̀ẹ́dẹ̀ lè sọ pé kọ́ńkà kó má lọ bí tó bá wù.
Ok.
So ẹ lè fojú di níbi tí a bá ti ń rí gbogbo àwọn èèyàn rẹ̀, tí tó bá síbò Òbí àti ìbò Àtíkù pọ̀, wọ́n wìn ní Tinubu Canada ká ní wọ́n jọ dìbò papọ̀ ni. So àwọn yẹn náà wá ń sopọ̀ sí tẹ́ ń rí, and El-Rufai tó wà láàrin wọn tẹ́lẹ̀ ó ti jáde síbẹ̀, àìmọye yẹn tó ti lọ tó ti wà ń bẹ̀, ṣùgbọ́n torí pé wọn àti ìbọ̀ síta fúlẹ̀, ó dìgbà tí gbogbo ẹ̀ sẹ́wọ̀n wọ́n sì ń tora wọn, wọ́n sì ń tora wọn, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíà ti fowó sílẹ̀ kankan, àmọ́ gómìnà ló ti fìyàn lé màtẹ́ ní mọ̀ wọ́n sáà lè mẹ́tọ́ wà ní ẹ ẹ ní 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 Ògùn àbálẹ̀mẹ́tọ́ wà, so àlè mọ gbogbo èèyàn tó wà lọ lọ́yọ̀ọ́ lè sọ pé ah lágbájá ti lọ, bẹ́ẹ̀ tó ń lọ láwọn bòmíì èèyàn lè mọ̀.
Ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbọ́ wa live and direct, ẹ lọ gbójú wa live and lórí Facebook wa Lágelú 96.7 FM òkè gàjòkè, ẹ̀rí fọ́nrán kan bẹ̀ tó ń ṣàfihàn ẹgbẹ́ ADC, ẹgbẹ́ ọlọ́wọ́bọwọ́ ńgbà tí wọ́n kóra wọn jọ pọ̀, ẹ̀ sì ráwọn ìkànkàn tó wà ń bẹ̀. Ká wá tẹ̀síwájú nú ọ̀rọ̀ tí mo fẹ́ bá bọ̀ níbi 2022, ká sọ pé 2021, 2022, 2023, mo ṣe ọ̀pọ̀lọpọ̀ ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún yín tí ètí ẹ̀ ṣe lórí rédíò gan tó jẹ́ nílé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
Gbọ́n mo tí mo wá lè sọ ni pé ìgboyà yín yẹn pọ̀ jù. Nígbà tí mo sì wo bẹ́ẹ̀ ṣe rìn inú òtò òṣèlú láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ faramọ́ PDP. Ìgbà àkọ́kọ́ tẹ́ bínú náà lẹ lọ sínú ẹgbẹ́ NNPP tẹ́ kúrò ń bẹ́ ń gbà náà.
NNPP, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Mo fẹ́ sọ ni pé kéèyàn rí ọ̀rọ̀ báyìí kó tiẹ̀ má lè pẹ́ sọ, kẹ́ẹ̀kan sọ bó ṣe rí nù, funfun ni dúdú ni, tẹ́ ò sí bẹ̀rù ń bẹ́. Ibo lẹ ti kọ́ ọgbọ́n òṣèlú bẹ́ẹ̀ tá ń fún yín lóye bẹ́ẹ̀?
Sórí wọn òye èèyàn máa ń kọ́ káàkiri. Tẹ bá wọ wà lọ́dọ̀ ẹni, tẹ bá wà lọ́dọ̀ ẹni, tẹ bá wà lọ́dọ̀ ẹni, ẹni yẹn náà àyà níní Ọlọ́run máa ń dá máa yàn ni. O lè wọn lè kọ́ ẹ láyà ní bó tilẹ̀ kó o ní lẹ́nu tó àyà ẹ máa já náà ní. Bọ́ tèmi fat ló máa ń dàbí ẹni pé èèyàn láyà. Tẹ bá ti ń sòótọ́ ọ̀rọ̀, àwọn àmọ́ rò pé mi ò lè parọ́. Bó ṣe rí ni màá ti sọ. Ò bá gbọ́ o, ò bá má gbọ́ o, ìyẹn ọ̀kan èmi mọ́.
So tó bá gbọ́, mo mọ̀ pé tí mo sọ yẹn, wàá rò fúnra rẹ̀ pé ó dẹ̀ sọ fún mi o. Ìyẹn mo fi máa ń sọ gbogbo ẹ̀. Tí mo bá dàbẹ̀ pé àkó sọ fún wa rí, màá sọ pé èmi sọ fún ọ rí. So bó ṣe jẹ́ nìyẹn.
Mo ti mọ̀ gẹ́gẹ́ bí ẹ̀kan olóṣèlú, ẹ ti mọ̀ fojúlẹ̀ báyìí pé ẹni tí yóò díje wọlé nínú ẹgbẹ́ òṣèlú yín lọ́jọ́ iwájú gẹ́gẹ́ bí ẹ̀kan olóṣèlú báyìí, ẹ ti rá àwọn ọmọ òye. Ṣùgbọ́n tá a bá wò ká tiẹ̀ mọ́ sọ̀rọ̀ nípa ẹgbẹ́ òṣèlú gan, ká wo àwọn èèkàn ìkàn, àwọn yẹn ti jáde, àwọn tẹ́ ẹjọ́ kọ́ṣẹ́ lọ́dọ̀ Adédìbú ti jáde nínú ètò ìdìbò tó kọjá.
Bí àwọn wo la jọ kọ́sẹ́ lọ́dọ̀ àdúgbò?
Teslim Fọlárìn ẹjọ́ wà lọ́dọ̀ Adédìbú ni.
Bẹ́ẹ̀ ni, mi tó máa wọn náà.
Arápájà ń bẹ́ńbẹ́, àwọn èèkàn ìkàn ń bẹ́ńbẹ́ tí wọ́n ń fìfẹ́ hàn tó pọ̀.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ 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 lóòótọ́ ni.
Tẹ́ ẹ bá wá wò ó nílẹ̀ tó mọ́ lónìí, tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ nípa àwọn èèkàn olóṣèlú, ẹni tó lè to ìlú, ìjẹ́ tiẹ̀ ti lẹ́nìkan? Torí inú ìfọ̀rọ̀wánilẹ́nu tí mo ṣe fún yín, ó ní bẹ́ẹ̀ ṣe dúró ti gómìnà Ṣèyí Mákindé ńgbà náà lọ́hùn, tọ́lọ́ sì ní kó díẹ̀ òun.
Bẹ́ẹ̀
Ìjà àti irú èèyàn bẹ́ẹ̀ tẹ́ tún ń fojú wò bẹ́ẹ̀,
ẹ tó gbogbo èèyàn ò tí ì, àwọn èèyàn ò tí ì bọ̀ síta nínú PD, irú PDP ní ìsìn, mi ò tí ì lọ PDP officially. Mo ti ń bá PDP,
ẹ̀ ń bá wọn ṣe ni.
ṣùgbọ́n PDP ẹnìkan kan ò lè sọ tẹ́ ẹ̀ fún mi, torí tá a bá ṣí PDP láti 1999 sígbà tá a wà yìí, bóyá bíi 26 years ni ó fẹ́ jẹ́. Mo dẹ̀ ti délé Bàbá Adédìbú ní year 2000. So ó mì pé láti year 2000 sígbà tá a wà yìí, 25 years nìyẹn. So ọdún 2 péré ni mo fi jáde kó nu ẹgbẹ́ yẹn, 23 years yòókù nínú ẹgbẹ́ yẹn mo ti lò. So ó mì pé mo pẹ́ nínú ẹgbẹ́ yẹn ju ọ̀pọ̀lọpọ̀ èèyàn míì tó wà ń bẹ nísìnyí lọ. Mo mọ àwọn tí mo bá ń bẹ̀, mo dẹ̀ mọ àwọn tó bá mi. So omi tí kì í ẹ lè tí ì sọ pé tí ẹnì kankan ò bá tí ì jáde, pé ẹni tó jáde nínú PDP tí mo mọ̀, Gbóyèga ni.
Ló jáde báyìí.
Gbóyèga Solution, òun nìkan ló ti jáde. Mi tí ì rẹ́ anybody, torí ó wá bá mi ló ń fẹ́ ṣe governor, ẹnìkan tó ti wà ní. So ẹlòmíì náà tó wá tó mọ ọmọ kan l'Ógbómọ̀ṣọ́, Àfọ̀njá, òun náà tún ní òun ti jáde. So àwọn tó dìgbà tí gbogbo yẹn bá jáde la máa wo ogun ẹ̀ wò, la máa wò àwọn APC náà, wọ́n á gbé tiwọn jáde, la máa wá ṣe sọ̀rọ̀ nípa tala tiẹ̀ rí tó lè ṣe báyìí, tala tiẹ̀ rí, torí ọ̀pọ̀lọpọ̀ yẹn sì máa jáde àti ìmọ̀ tí wọ́n kórí bọnú bọ̀. Bó tilẹ̀ kéèyàn kórí bọnú tó, like PDP sí, ẹlòmíì retí pé kí gómìnà kan sọ pé ìwọ ni ntẹ́lòmíì retí nu, ẹlòmíì retí bẹ́ẹ̀ ó gọ sínú ilé. Mi ò mọ bí wọ́n ti sọ fún ọ pé ìwọ ni kò dé gọ sínú ilé.
Ok,
So ìwọ náà ṣàjáde, wọ́n sì sọ pé wọ́n.
anointed candidate tí wọ́n máa ń pè.
Ẹ nù kò yẹ ọ̀hún tó fẹ́ àná ìtẹ̀ náà, wọ́n á máa rí nílùú pé ẹni yìí. So by the time tó máa dákọ̀ ẹ̀, kò ní báyà lójijì kí ṣe káà kan jókòó sí kọ̀rọ̀ kan kó máa ní wọ́n mú òun, wọ́n mú òun, wọ́n mú òun. Ẹ má fẹ́ jáde kó jáde. Nínú APC everybody ló lè jáde, nínú PDP everybody ló lè jáde. So ọ̀n títí kí ni ẹ bá happen látó wá mọ ta ni ó wúlò, ta ni ò wúlò.
Ẹ fi yòókù sínú ni ẹ fẹ́ fi yòókù ta jókà.
So ìyókù ẹ jókà nìyẹn. Ṣùgbọ́n ẹnìkan tí àwọn tí mo mọ̀ tó ti jáde nínú PDP, mi ò tí ì rí ké APC, mi ò sínú ẹgbẹ́ wọn, mi ò dé mẹ́ni tó ti jáde. So but mo mọ̀ pé àwọn yẹn sì máa bọ́ta nù.
Mo mọ̀ pé inú APC tá à ń sọ ẹ̀ náà, ẹjọ́ jiyàn kan gbà kò sẹ́ni tẹ́ wọ́n bẹ́ APC tó jáde tẹ́ ẹ mọ̀.
Ẹ tí mi ò mọ̀, ẹ àwọn tí mi ò mọ̀ wà tó bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àwọn tí mo mọ̀ nínú PDP náà ni àwọn tẹ̀sí tá ti jọ ṣe rí, ẹ̀ta nínú APC tá ti jọ ṣe rí, tá ti jọ wọ́wọ́, àwọn yẹn ni mo mọ̀. Mo máa irú Adélábù yẹn náà mo mọ̀. So ọ̀pọ̀lọpọ̀ yẹn ni mi ò mọ̀. Irú Sàràfà mo mọ̀. So àwọn tá àwọn Sàràfà ti jọ ṣe rí. So ọ̀pọ̀lọpọ̀ tí mo mọ̀ nínú APC, ọ̀pọ̀lọpọ̀ ni mi ò mọ̀. So àmì tó lè jáde
Nígbà tí ẹ tẹ́ sọ pé ẹ tí ì darapọ̀ mọ́ PDP fully báyìí officially, pẹ̀lú tí sì ń lọ lu iṣẹ́, kò ṣeé ṣe kó jẹ́ pé ẹ tún padà yí ìpinnu yín padà tẹ́ bá ADC lọ?
ẹ officially, yes, officially. Ah no, èmi ni mo lè decide yẹn fún ara mi, ẹnìkan ò lè tì mí
Ẹ̀yin náà ni mò ń béèrè lọ́wọ́ ẹ̀.
Ẹ ò lè sọ yẹn fún mi. Ohun tí tá a bá ṣe tá à ń ṣe tán, ò lè sọ yẹn fún mi.
Kí lẹ̀ ń ṣe báyìí?
No, ó dìgbà tá a bá tí gbogbo wa bá so pọ̀, tá a jókòó, tá a sọ̀rọ̀ tó officially yẹn, August tàbí nǹkan la máa ṣe. So mi ní tí ì lọ bò mí ẹ mi tí ì bẹ́ lómi sọ̀rọ̀, mi ì bẹ́ gbẹ́ kankan sọ̀rọ̀ ju PDP lọ.
August tí ń bọ̀ yìí, ẹ tí ì lọ bòmíì.
Ẹgbẹ́ mi ò lè bá mi sọ̀rọ̀ ju PDP lọ.
Ẹ já wò báyìí, mo ti gbọ́ oríṣiríṣi ọ̀rọ̀ nípa yín, mo sì ti ní pé níjọ́ tí a bá pàdé báyìí ń béèrè lọ́wọ́ yín.
Béèrè.
Mo mọ̀ wípé ẹ ṣiṣẹ́ pẹ̀lú Advocate newspaper ní
Bẹ́ẹ̀ ni, 1983, 1983, bàbá Akínlóye, bẹ́ẹ̀ bẹ́ẹ̀,
tí Àdìsá Akínlóye tí wọ́n dá sílẹ̀, ẹ jẹ́ olórílẹ̀ka tí wọ́n ti ń tẹ ìwé nígbà náà lọ.
ìwé, bẹ́ẹ̀ ni, mi mọ ẹ̀ẹ́dì machine room bẹ́ẹ̀.
Àwọn èèyàn máa ń béèrè pé òṣèlú nìkan náà mọ̀ yẹn máa fi bí bàbá Adédìbú, kí ni iṣẹ́ mi tẹ́ ẹ̀ ń ṣe gan-an láti gbà yẹn?
Ẹ bẹ́ẹ̀ ni, mo ti ṣiṣẹ́ láìmọye iléeṣẹ́ káàkiri, kì í ṣe advocate nìkan. Mo ti ṣiṣẹ́ ní Harrison Paper ní Yaba, mo ṣiṣẹ́ ní Wọ́ Paper Mill ní Wáyà, mo ti ṣiṣẹ́ ní Oòduà Ìbàdàn bí. Ìgbà yẹn àwọn ní bàbá tán, àwọn náà àwọn ní mo ti gbàgbé àwọn lóòdùà, àwọn ni wọ́n wà ń bẹ̀ gbà yẹn. Mo ṣiṣẹ́ lóòdùà, mo ti gbàgbé tí wọ́n ti jẹ́ ńgbà yẹn, àwọn ni wọ́n wà ń bẹ̀ ńgbà yẹn. So mo ṣiṣẹ́ lóòdùà 1982, 81, 83 kí n tó lọ sí Èkó. Èkó náà mo ti padà wá ṣiṣẹ́ ní advocate bọ̀. Lẹ́yìn ìgbà yẹn àti 1986 mo ti ń darí iṣẹ́ ara mi ṣe. Mọ́tò ni mo lè ń ta. So tí n bá ti travel lọ, ara mọ́tò, bá ti ra mọ́tò títí títí lọ́rọ̀ òṣèlú. So òṣèlú, mo tún fóònù tá a kọ́ tá à ń ta yìí, mo kọ́kọ́ tá à ń lu Ìbàdàn yìí.
Ní fóònù.
Fóònù. So kò sẹ́ni tí ọmọ mi, mo kọ́kọ́ gbé fóònù wọ̀ Ìbàdàn pé wọ́n ń ta fóònù ní Basọ̀run bíi ọ́fíìsì ilé sọ complex baba Kìlóye, àwọn Ọlálọ́mí Àmàlé, àwọn náà máa ń polówó ńgbà yẹn, àwọn náà mọ̀. So gbogbo ẹni tó kọ́ ra fóònù ńbàdàn ńgbà yẹn, èmi ni mo kọ́ ta.
Ẹ ta fóònù fún wọn.
Bẹ́ẹ̀ ni, so èmi ni mo kọ́ ta ọ́fíìsì, kò sẹ́ni tí ó mọ̀.
Ní belenja, ẹ sọ̀rọ̀ díẹ̀ nípa olóògbé.